Inú wa dùn púpọ̀, inú wa dùn púpọ̀ nígbà tí ẹ gbé kí àwa ọ̀ṣẹ́bọ. Ẹ jẹ́ dúró báyìí táwọn ọ̀ṣẹ́bọ gbọ́. Ẹ má wọlé báyìí. Tí àwọn Táwọn ẹlẹ́bọ gbọ́ pé ẹ dé, ọmọ tiwa dé.
Àwọn ẹlẹ́bọ.
Àwọn Yorùbá ni nígbà táwa
Àwa rí àwọn ẹrú tí wọ́n ń wá, ará àwọn àgùntàn náà tí wọ́n ń wá kí ọmọ tiwa. Àwa wá gbéra pé àwa ọ̀ṣẹ́bọlá ní ọmọ wa la ní Sunday Igboho.
Tí ò sí rọ́bẹ̀.
Àwa náà wá fẹ́ wá kí ọmọ wa o láti pé bàbá wa yìí.
Ọmọ Oníkòyí yẹ́s. Ṣé ẹ gbọ́rọ̀ wèrè lẹ́nu asínwín? Kí ni tí wọ́n bá lọ lé baba Dámilọ́lá? Kí ni tí wọ́n ń sọ? Gbérin wọn gbérin ṣe débi ṣòkòtò bàbá rẹ lọ́wọ́ sísàlẹ̀. Bí tí dìjà bí tí dogun rèé o. Ọlọ́mọ ẹrú wá, àwọn ọmọ àgùntàn wá. Ẹ mọ́ gbọ́rọ̀ àlùfàǹsà nígboro ẹnu aláwo. Ọ̀pọ̀ èèyàn ló ti lọ kí Ìgbòho sànílé tí wọ́n sọ̀rọ̀ àlàáfíà. Ọlẹ́yin ẹlẹ́bọ̀lẹ́ ní Ìgbòho. Kí wá ló ṣe tẹ́ ẹ kárí bọnú nígbà tó gún dé bá Ìgbòho sàníjọ́sí? Bógun ṣe le tó, amọye èèyàn tó jáde tó pariwo. Ebó níye ìgbà tírú wá kéwì tako Buhari pé kó jáwọ́ lẹ́yìn ọrùn Sunday nígbà náà. Ìwọ tó wá ń sọ̀rọ̀ aṣiwèrè lẹ́nu, ta ló mọ̀kòlò rẹ lọ́yọ̀ọ́? Ibo ni wọ́n gbé wá? Ọwọ́ èpo láráyé ń báni lá, wọn ò lè báni látẹ̀jẹ̀ nígbà ṣòro tó dé bá ní. Ọbẹ̀ dùn tán, ọwọ́ ayọ̀ abọ́ wá, ò béèrè ẹni tó ṣiṣẹ́ ẹ̀ díẹ̀. Àwọn àfáà àtàwọn wòlíì tó ti lọ kí Ìgbòho sànílé, àwọn ìbásọ̀rọ̀ ọ̀rọ̀ yìí síwájú, ìwà àríbẹ̀ ń wọ̀ mọ́. Ọ̀rọ̀ tó gbórí àwọn sọ sọmọ pọ̀rọ̀ bó lè dogun kó dogun ni. A sì ti mọrú yín, ẹ̀yin gídá ẹyẹ fò lásán, ajínasẹ̀ tí jẹun ajíṣe wàhálà. Ọmọ yín ni, ọmọ yín ni. Àwọn ọmọ ẹrú àtàwọn ọmọ àgùntàn tẹ́ ẹ rí tó ti lọ, tí wọ́n ti lọ kí Ìgbòho sànílé, ìyẹn ló jẹ́ kẹ́yìn náà ó wá. A jẹ́ pé báwọn ọ̀bá lọ kí Sunday Ìgbòho sà, ẹ̀yin gan ò ní lọ. Ṣé bẹ́yìn ló yẹ kẹ́kọ́ débẹ̀ síwájú tó bá ṣe pé lódodo ọmọ yín ní í ṣe? Òjòwú ẹlẹ́sìn ní yín bẹ́ẹ̀ bá mọ̀. Ó ti yé wa lówe lówe bẹ́ẹ̀ ṣe ń lùlù àgídìgbò. Ìyẹn ni pé bí Yorùbá Nation gan bá wá sí ìmúṣẹ, ẹ máa wí pé orílẹ̀-èdè àwọn oníṣẹ̀ṣe lásán ni. Ṣùgbọ́n o, ọmọdé tó ní tó ń bá dàgbà, orí ẹyẹlé ló wọ́n mọ̀ jẹ, orí ẹyẹlé kò níjọ́ ọmọdé náà dàgbà. Olóyè Sunday Igboho ṣà, ìwọ lèmi bá lẹ́jọ́ lọ méjì pàlàbà àwọn ọ̀rọ̀ burúkú tí wọ́n ń sọ. Jẹ́ ó yé wọn pé wọ ọ̀bẹ nìkan dìtẹ̀, ọ̀bẹ lẹ́sìn bínú, gbogbo aráyé ló ń bá ọ sọ̀rẹ́ múlẹ̀. Abánidá ni wọ́n, wọn ò lè bá ní débẹ̀ tó bá yá. Ohun táyé bá sọ ni dà náà ni wọ́n á tún fi bú ni. Ìgbòho ṣà, ìwọ lèmi ń kọ lẹ́tà orin ewì ránṣẹ́ sí lọ́wọ́lọ́wọ́. Bàbá Dámilọ́lá, mo fẹ́ kọ́ tẹ̀lé mọ̀ràn. Èyí tí wọ́n wí lójú táyé la gbọ́, àmọ́rùmọ̀ràn tí wọ́n lè wá fún oníkọ̀kọ̀ tẹ́nìkan ò ní gbọ́. Kí wọ́n má lọ sọ́ọ̀dẹ ní ẹ̀tẹ́ lójú àwọn ọmọ aráyé ni mo ṣe ń pariwo. Ẹni àpọ́nlé, ẹni yìí náà làbùkù máa ń wá ká. Bàbá Dámilọ́lá, rántí ohun tó ti ṣẹlẹ̀ látẹ̀yìn. Ìfẹ́ táráyé ń fẹ́ ọ làwa ń fẹ́ kó túbọ̀ máa tẹ̀síwájú. Kí wọ́n má lọ sọ́ọ̀dẹ ní yẹpẹrẹ lójú àwọn tí ń fi ọjà léjáko. Ìgbòho, ìwọ làwa dámọ̀, àwa ò mọ̀ wọ́n. Bàbá Dámilọ́lá ò ní tẹ̀rì. Ọlálékan Oníkòyí lèmi jẹ́ o. Èmi lẹ̀sọ́ Ìkòyí ọmọ ẹrù ọfà yan bí ńlọ́lú, ọmọ kú lódò, ọmọ kú lómi lómi. Ìkòyí yọ lókèrè wọn apàgbọ́n ọmọ tilé tó kọ àsìwólẹ̀. Èmi tí mo délé arábàmbí ọkọ ya, mo dìjì, mo jà lójúde Ṣàngó, mo dà fẹ́fẹ́ ńlá, mo tún sọ̀rọ̀ lójúde Kòso, mo pẹ́ nínú gbó, mo dewé oko, mo pẹ́ lójú ogun títí mo dè fín ìbọn, mo sì ra nǹkan ara mọ́ra bọ́ lọ́jọ́ ìjìgbó mẹ́kùn.